Tẹ́lẹ̀ àtàkì èmi tẹ́lẹ̀ ń sa nǹkan tẹ́sà yìí. Débẹ̀ nírú àṣírí eré ibú yìí lọ́wọ́, èsì tẹ́ ẹ̀kọ́ ló ń bẹ̀ ní káwọ́ bí ọ̀jẹ̀.
Masha Allah.
Ẹ̀rí ló ń bẹ̀ ń jọ náà. Òun bù lọrin tán, ó bú gbogbo àwọn àgbààgbà lọrin tán, ó bú gbogbo àwọn àfáà lọrin tán, ó bú wọn tán, lòun bá tún lo mọ́tò. Wọ́n bá tún kọ́lé bẹ́ẹ̀ ní kọ́ mọ́sálásí. Ẹ̀ ń já pé ogun náà kàlí tẹ ẹni ẹ̀rí nǹkan kan sí ẹ̀rí lò. Kí wọ́n á ní ìgbésẹ̀ tẹ ẹ ṣe sí. Àwọn tó tún dìde ìgbésẹ̀, àwọn bàbá ń Bàrígà dìde, àwọn zaka, àwọn bàbá zakama dìde, àtàwọn tó dìde, ẹ̀yin ọmọ ọlọ́rin yín náà lẹ padà gé ẹsẹ̀ lẹ́gẹ́ kíní lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ nǹkan kún sí. Ṣé ẹ wá nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà nù ni? Tẹ nífẹ̀ẹ́ àwọn àgbàlagbà ń ju àwa yìí lọ. Àìmọye wàhálà tá a ti fà, àìmọye ọ̀rọ̀ tá a ti sọ láti fi àtàkì àwọn tí àtàkì lọ́rin ni. Ẹ̀yin bẹ́ẹ̀ ń bi tẹ́ ẹ jòkó sí, tẹ́ ń sùn tóbi yín tẹ́ ẹ hanrun.
Lọ́jọ́ náà.
Irun tẹ́ ẹ níhun ẹ kó jáde ńjọ́ náà. Èyí kí lèmi wá ṣe fún yín? Bí ẹ bá yẹ gbé yín ti dàrú, lọ́lọ́run ti kọ́ pé ẹ ní lọ́la tí gbogbo yín ó sì láàlà sí láyé kẹ́ ẹ tó lọ. Kí lèmi ṣe fún yín?
Wọ́n lè create WhatsApp group ọwọ́ Jákèmálì nìkan sọ.
Ẹ wá create WhatsApp group, ọ wá jẹ́ pọ̀rọ̀ tèmi nìkan. WhatsApp tẹ́ ẹ create ni, Ọlọ́run wọlé Al-Qur'ani yọ wọlé àwọn ẹni Ọlọ́run ẹ lura yín kó ń bẹ̀ ni.
Allahumma.
Ọlọ́run ò ní jẹ́ ẹ gbọ́ra yín yé. Ọlọ́àjọ wọn ń sunrun yín.
Wọ́n àṣẹ tẹ́ ibi sọ̀rọ̀ wọ́n bára wọn lóbi ìsìnkú omi la.
Pẹ̀lú ògbọ́ Ọlọ́run ẹ gbòbí ara yín gbẹ̀yìn ni. WhatsApp eré ibú tẹ́ ẹ lè create, ẹ create ẹ lérí ọ̀tẹ̀, ẹ create ẹ lórí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ní tìtorí kí ni Jákèmá ṣe? Ókè Jákèmá ṣe nǹkan àbí? Wọ́n ní ẹni ń bú ẹni ẹ ń sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ń bá àfa yín wí, ọ sọ̀rọ̀ kan, ọba mualimu yín wí, ọ sọ̀rọ̀ kan, ọba gbá wí, àyíbẹ̀kọ òun lẹ create ẹ̀. La ilaha illallah.
Amma Rasulullah.
Ẹni pé mọ̀nàfíkì làwọn pípù yìí, kí náà fi jẹ́ mọ̀nàfíkì kọ́sìm? Òun ni wípé ẹni tí wọ́n create yẹn tẹ́ ẹ dìde lérí wípé ẹ̀ ń gbèjà ẹnìkan, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwọ̀, òkè agbọ́pẹ̀ ń gbèjà. Ìjọ tí wọ́n bú bàbá Lágége, tẹ́nìkan wá láti outside, tọ́ wá láti outside, outside Kwara, tọ́ wá, ọwọ́ àwọ̀ lọ́rin wá níjọ́ náà, ọwọ́ bí oyè kọ́, ọwọ́ gbá máìkì mú, wọ́n gbé máìkì lé lọ́wọ́ nílọrin, ó wá bẹ̀rẹ̀ sí ya bàbá Lágége, ó wá bẹ̀rẹ̀ sí bú bàbá Lágége, ó sọ àwọn ọ̀rọ̀ tí ò da níjọ́ náà, ó sọ, ó firi, ó bọ́lẹ̀, wọ́n sì bá lọ́wọ́, gbogbo ọmọ Ìlọrin sì bá lọ́wọ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé well done, well done, eré yín ti burú, mo rò pé ẹ ya wèrè, ẹ ṣe well done, ẹ wá ní ṣe well done fẹ́mi.
Táà níbẹ̀ ní àwọn
Sẹ́mi ò ní, èmi ò ní gba well done. Tẹ́mi ń dìfẹ́ di sí Adamu, táà sì ń dìfẹ́ di àwọn àgbàlagbà. Báwo lẹ ṣe ní fẹ́mi well done? Ẹni wọ́n wá bú mùdírù ń yà yín, mùdírù tí bàbá ọba Ìlọrin fi síbẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́.
Ó yé bàbá, mo wà pẹ̀lú ìsà.
Mùdírù tí bàbá wa ọba Ìlọrin fi síbẹ̀, lọ́ fi sáyè sí Adamu, ọmọ bàbá ọba Ìlọrin tí bàbá ọba Ìlọrin fi síbẹ̀, ààyè tí wọ́n jòkó òun bàbá ọba Ìlọrin ló fi wọ́n sáyè náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì wé láwà ní kìláfà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọba láwà ní bàbá ọba Ìlọrin wélé ní mùdírù.
Confirm.
Ókè, irú mùdírù ọ̀hún lẹ́nìkan àwọ̀ lọ ni wá ni wọ́n sì sọ ọ̀rọ̀ sí mùdírù láwọn ọ̀rọ̀ bànújẹ́, ọ̀rọ̀ tí ọ̀dà tí gbogbo wa gbọ́ tí wọ́n bàjẹ́. Ó yìí sọ̀kalẹ̀ ojú báyìí kílẹ̀, ẹ sì bá lọ́wọ́ pé well done, well done, well done, well done. Èyí ṣe tẹ́ bèmí lọ́wọ́.
Karamakumullah.
Tata lèmi bú nísìn? Ẹ create WhatsApp group ńjọ́ náà, ta lèmi wá bú nísìn báyìí? Torí Ọlọ́run, ẹ dákun, ẹ bá ń sọ ẹni tí mo bú. Ẹ bú ẹnì kankan.
Bẹ́ẹ̀ni bàbá, kó lè dálẹ̀ yín ṣe.
Ẹ bú yẹn. Kí wọ́n á ní create group lérí mi?
Torí kíni?
Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá, a nítorí kíni?
Ẹ̀yọ́ máa kékèké lẹ́yìn wọ 60.
Ẹ̀yin sẹ́ẹ̀tì wa.
Ẹ̀yin sẹ́ẹ̀tì wa. Èyí tó lóhun jù mí lọ nú yín ọ̀gbọ́dọ̀ gbà mí lábúrò méjì. Ọmọ kékèké. Àbẹ́yìí tá a bá ń lé kéwú tá a tẹ̀lé, àbẹ́yìí tí ó tẹ̀lé wa lé kéwú, àbẹ́yìí tá a jọ jẹ́ classmate. Ṣé rí wípé tẹ́ bá ti wo kinní yẹn, ẹ rí wípé mùnáfìkì òun ni wọ́n pè yín. Kí lọ̀bọ fi ṣe rí tí náà kí ò fi ṣe rí?
Ẹjọ́ bí wàá lu yìí Nìkẹ́. Àkàràkùn la.
Ṣé Ṣẹ́ka Ádámù lọ wá tóbi ju kó wá lọ ní àbí nǹkan kan tóbi ju Ṣẹ́ka Ádámù lọ? Àbága kan lè bi àga ànìdànù nínú àga tí ń bẹ lónìí, àga tuntun tí ń bẹ lónìí, tó lè bi àga tó ti wà tipẹ́, ó lè bí dànù ni. Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe tẹ́ ẹ fẹ́ lépa bá rúṣẹ́ sí Ádámù sí òun? Ẹ fẹ́ wó iṣẹ́ ìpìlẹ̀, ẹ wá ń gáìdì èyí ẹ tuntun tó ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ẹ nílà káyì.
Ẹ nílà káyì.
Masha Allah.
Iṣẹ́ ìpìlẹ̀ là á gbomi sí tùrásù nù. Àyè fi tùrásù wúlẹ̀ kápẹ́ káfí tùrásù owó káwa la kìrètì èyí tẹ́ kìrètì náà ẹ bomi sí wọn náà, àmọ́ ẹ má jẹ́ kéyìí tí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ náà owó òun ni ó fi kúnra wa. Àmọ́ gbogbo ẹ̀ sí Ádámù rí ọba yìí pé lóòótọ́ òkú rẹ́yìn lóòótọ́ bá a ti sọ bàbá Ṣéka Ádámù ẹwẹ̀yìn wẹ́wò wọn.
Ah, la ilaha illallah.
Ọgbọ́.
Hayyakumullah.
Bàbá Ṣéka Ádámù ẹwẹ̀yìn ẹwò wọn o.
Ẹ wo tó ń ṣe fún mùdírù o.
Ẹwò tí wọ́n ń ṣe fún bàbá Lágége tòní.
Ẹ wọ àwọn tẹ́ ẹ kọ́ ń kéwú, ẹ wọ àwọn tí àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ń kéwú kọ́ ń Ẹ wo tó ń ṣe
Tí wọ́n kọ́ ń kéwú. Ẹwò tó ń ṣe fọmọ yín. Ẹ̀yin lè wá rojọ́ wọn fọlọ́hún fọlọ́hún wọlá kéwú tí wọ́n ké lára yín, èyí tí ò ké lára yín náà tó ké ń bò mí wọlá bí ó ti ké tíṣẹ́ Ádámù sì kó kọ ọbẹ̀ sínú tíra Ọlọ́run wọlá bẹ̀. Ẹ̀yin lè rojọ́ wọn fọlọ́hún pé àwọn náà gbọ́dọ̀ lẹ́yìn o.
Allahumma àmín o.
Wọn gbọ́dọ̀ lórí pa. Ẹ rojọ́ ayé báyìí abẹ́rẹ́ nísìn.
Àwọn ayé náà rí.
Ẹlòmíín náà tí ó kàn tí èso ọmọ márkàsì kò kán gbogbo ntí ọ̀rọ̀ márkàsì ọ̀kan gbogbo márkàsì ọ̀kan kì í ṣe lè kéwù rẹ wọ́n náà dìde. Lérí ọ̀rọ̀ tí ọkọ mi ní husni islam mari tẹ́rkù mọ́lá yà ni kọ̀kadìsì ń lé kéwù ni. Ọwá jáde wá bí ẹni ọ jáde ńlé ìwẹ̀ tó ṣe ń bẹ lójú ẹ̀ tí ò rí na ọwá bẹ̀rẹ̀ wọ́n náà ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kọ́sìm.
Ayakumullah.
Èyí wọn túmọ̀ wípé kò ní tí ọ̀ràn ńlé kéwù rẹ̀. Ọba níṣẹ́ tí wọ́n gbé fún lé kéwù ẹ̀ tí ọ̀ràn kò ní jáde wá ilé kéwù ńlé kéwù yọ wá wọ́ wa kú níbi àwa wà yọ wá wọ́ wa lọ́bọ̀ mi à níjẹ́ nìkan lè fèrè wa gbá bi tí ó yẹ kó fèrè wa gbá torí wọ́n ti sọ fún wa wípé òǹkálùkù ń jíṣẹ́ bàbá rẹ̀ ni o, wọn ò jíṣẹ́ lé kéwù wọn o.
Ayakumullah.
Sábà sí èyí hùn lọ́wọ́ márkàsì òfin ní tẹ̀lẹ́nu má tẹ̀lé lẹ́gùfà.
Wọ́n tẹ̀lé gèé.
Ẹ̀sìn má tẹ̀lé gèé.
Àmọ́ ta ni ó pọ̀ òun mẹ́ni tí ń ṣiṣẹ́ rẹ̀? Ẹnìkan rá afọ́jú, ó fa afọ́jú lówó. Ẹnìkan rí afọ́jú, ó gba pọ̀pá lọ́wọ́ ẹ̀.
Ọgbà ọ̀pá lọ́wọ́ rẹ̀.
Ẹ wá pẹ̀ mẹ́ni tí ń ṣiṣẹ́ ẹ fẹ́ sọ Kárábọ̀kúnmọ́lá.
Ẹ wá lẹ̀ mẹ́ni ẹ máa ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ ni. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn. Gbogbo àfọ̀n nákàlí ibú, gbogbo àbá alásàsí, gbogbo alákòjọpọ̀ ọbú. Nahanu billahi aizuna lábì máàlìn wa mansibi kullu ma rama zullana asbuna Allahu wa nabi. Inna qauman tajama'u wa bi qatli tahaddasu lahu bali bi jamu'ihim kullu jamu'ihim. Gbogbo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ́ kójọ obìnrin gbogbo yín, obìnrin àtẹ̀yìntọ̀ lásán. Ìgbésẹ̀ tẹ́yìn fẹ́ ṣe, ẹ gbọ́, ìgbésẹ̀ tẹ́yìn fẹ́ ṣe lérí wípé wọ́n ń bú ẹnìkan, ọ̀nà méjèèjì ni ọba dáa kẹ́ ẹ ṣe gbésẹ̀ sí.